الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم wa rahmatulahi wa barakatuh. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, kẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́njẹ́ tí Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wa ará ilé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sàábẹ́ ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí díjọ́ kẹyìn aláwọ̀ àmì tó lọ́jà sóríire. Mo wà lórí program tí báyìí tó máa pè padà. Yeah. Tó Ọlọ́njọ́ máṣá ìṣíjú àná wa, Ọlọ́run máṣá ìyọ́nú sí wa, ìdáwọ́lé wa Ọlọ́njọ́ máṣá ìjọ máa yọrí sí dáadáa. Wàlálà áwùlà wàlà quwwata illa billahi al-aliyyil azim. Akíra wa dáadáa, ó tó jọ́ 4, ẹ ó tó jọ́ 3. Kọlọ́njọ́ máṣá ìṣíjú àná wa, kò sẹ́ńtà kí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ òdodo, àkí gbogbo yín. Ẹni tó fẹ́ akí, ẹni tí ò fẹ́ akí. Àtúnkà àwọn alábòsí, àwọn tínú wọn ò dùn, akáwọn náà. Ẹ má bínú torí Ọlọ́run pé ó tójọ́ 3, torí mo ráwọn èèyàn tó ń sọ fún mi pé Àbá Saheed, kí ló dé? Àwọn ti lu ẹnu, wọ́n ti lo jánu kókò, tí wọ́n fi jánu kókò, wọ́n fi bòmí lẹ́nu ni pé ó gbúdọ̀ sọ̀rọ̀, pé torí àti ń gbọ́ tó ti ń jubilé ti ń ta pé ẹni pé gbogbo ògbóró dákẹ́ǹsìn, wọn ò sọ̀rọ̀ mọ́. Wọ́n ti ń lẹ pósítà pé gbogbo ògbóró dákẹ́, ṣe ni pé wọn ò sọ̀rọ̀ mọ́, àti ká wọn lápá kò ìtìyà kínní ẹgbẹ́ wọn kan ó ti ká wọn lápá kò. Ó dẹ̀ ń tanra ẹ̀, ó dẹ̀ ń parọ́. Ẹgbẹ́ ta ló kàtà ní lápá kò? Èmi tí ẹ pé mo bísì tèmi, èmi bísì tèmi, tèmi ń ṣe business tèmi lọ. Èní Èkó, ọ̀la Àbújá, ìjọ 4 Sokoto. Bá ṣe ń bá bẹ́ẹ̀ mi ṣe ń bá tèmi káàkiri nìyẹn. Òwe lọ́la kíní ti ká wọn lápá kó ẹgbẹ́ yín o, ó ti dì í mú lọ́wọ́. Tá ló ń parọ́ fún níjọ́ wo kí wọ́n tiẹ̀ tó náà máa bá wa máa ṣe kí ló ń porúkọ ẹ̀? Ṣé mi ò ti sọ jáde pé ẹ wá mọ̀nbà, ẹ já ṣe sùúrù, pé mo ṣetán àti ṣe sùúrù pẹ̀lú àwọn ń bọ̀, ẹ má bínú tó lọ lórí ariwo yìí o. Nígbà táwọn àgbàlagbà àfáà, àwọn tá à ń bá wí, àwọn tó jẹ́ àwọn àfáà wa tí wọn ò polówó nǹkan tí ò yẹ kán polówó mọ́, kí wọ́n lókùn tá fẹ́ máa sọ̀rọ̀ ń pa wọn fún? Ta ló ń sọ̀rọ̀ wọn mọ́? Òwá mi lè pé bóyá iṣẹ́ tó ṣe, ta ló ń tàn ẹ́? Iṣẹ́ tó ṣe, ó ti wá dì wọ́n mú lọ́wọ́. Ta ló dì mú lọ́wọ́? Níbo? Iṣẹ́ tó ṣe, ta ló ń ta? Iṣẹ́ wo ló di ta ni mú lọ́wọ́? Ta ló ń parọ́ fún? Wá ìtẹ́ pé irọ́ irọ́ ló rọ gbogbo yín lọ́rùn báyìí, irọ́. Ẹ wá ń ràn fò níta débi pé gbogbo òde tẹ bá ti wá lọ, tó bá pè yín lóde òde òkú, ọ̀rọ̀ ìyàwó lẹ́wọ̀n máa sọ bẹ́ẹ̀ ń sìn. Tó bá pè yín lóde ìyàwó, ọ̀rọ̀ ọmọ lẹ́wọ̀n máa sọ. Kí ló ń ṣe yín? Wọ́n pè yín níbi tó ti ń ṣe mọ́ṣáláṣí, ọ̀rọ̀ èèyàn kan ń bọ̀ láti ìlú Mọ́kà, èèyàn kan ń bọ̀ láti ìlú Mọ́kà, from pilgrimage to prison. Kò sẹ́ni tó ṣe. Ta ló bí yín lẹ́jọ́? Ṣé ẹni tó ní ẹni tó lẹ́jọ́ gan ò tí wọn ò ti settle Wáyé tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó ti lọ lẹ́yìn ń wúlẹ̀, ẹ̀dẹ̀ pé ayé lágbàlagbà, ó dàbí pé ó ní ìkọ̀kọ̀ tẹ̀ ń wá, a dẹ̀ ti discover tẹ̀ ń wá. Ó dàbí kọ́ ó ní tẹ̀ ń wá, tẹ́ fẹ́ fi kíní yìí ṣe, tẹ́ fẹ́ fi wá, ẹ fi ń wá public sympathy torí pé ẹ fẹ́ jẹ̀ máa mú Ọ̀yọ́ ni. Ẹ ń wọ́gbọ́n àti ẹ wá fẹ́ jẹ́ kí gbogbo àwọn èèyàn rí lẹ́ni re. Àbí ṣé mo ti dárúkọ ni? Mi ti dárúkọ o, mi ti dárúkọ. Ẹ wá fẹ́ jẹ́ káwọn èèyàn rí lẹ́ni re, kí gbogbo àwọn èèyàn rí pé ẹni re ni wọ́n o, àwọn gbìyànjú fẹ́ sìn o. Ìyànjú wo lẹ́ ń gbà fẹ́ sìn? Saheed Shittu ọmọ burúkú ni, ó bú Alhaji Muideen, ó bú bàbá kinní kan, ó bú bàbá kinní kan, ó bú kinní kan. Gbogbo àwọn bàbá bàbá tí mo bú, mo ti make apology pé kó má bínú. Látòrí bàbá wa Mudiru Markaz, kọlọ̀njọ́ má ṣàbá wa pọ́n wọn lé, mo make apology sí wọn. Mi ò dẹ̀ déédéé bú wọn. N tán sọ pé eléyìí ò lọ, eléyìí ò lọ, eléyìí ò lọ, làwọn ọmọ kan dìde náà àtàkì mi, ló dariwo, lájọ ń bára wa fà. Mo sọ̀rọ̀ bàbá wa lówòrò pé bàbá wa lówòrò sọ pé kó fi bísímìlà ìdípò ọ̀fọ̀. Mo ní eléyìí ò lọ, eléyìí ò lọ. À ń tọ́ sọ ni mò ń fèsì lórí. Àwọn ọmọ kan dìde, wọ́n àtàkì mi, mo dẹ̀ fún wọn lésì. Mo bẹ̀ wọ́n pé bàbá lówòrò, bí báyìí tó bá jẹ́ pé bí mo ṣe gbé tí mo ṣe gbé ọ̀rọ̀ yìí àti gbogbo ẹ̀yin àfáà tó kù, tó bá jẹ́ pé bí mo ṣe gbé ọ̀rọ̀ yín o, bí method tí mo lò tí mo fi approach yín àbí tí mo fi address ọ̀rọ̀ yín, ẹ má bínú torí tọlọ́hun. Mo bẹ̀ wọ́n àti gbogbo àwọn àti àfáà wa Sheikh Sulaiman Faruku, mo bẹ̀ wọ́n. Àfáà wa Sọ̀nù Ṣéwù, mo bẹ̀ wọ́n. Bàbá wa Mọ́mù Ọ̀fà, mo bẹ̀ wọ́n náà. Bàbá wa Mọ́mù Ọ̀fà pàdé mi nílùú Ọ̀fà gangan, inú wọn tún dùn sí mi ni, wọ́n tún pọ́n mi lé nílùú wọn ni. Ọlọ́run jọ̀ọ́ má ṣe bá wa pọ́n bàbá wa Ìmáàmù Ọ̀fà lé, bá wa fún ọ lálàáfíà. Ọlọ́run jọ̀ọ́ bá wa fún ọ lálàáfíà, bá wa fún ọ lálàáfíà tó yanrantí. Ọlọ́run jọ̀ọ́ bá wa fún ọ lálàáfíà. Ọlọ́run ní járáǹkì wọn láéláé. Ẹ̀yin wá gbogbo àwọn ọ̀rọ̀ tó ti wá lọ, ẹ̀yin wá ń tu wú fẹ́ẹ̀ nígbà tẹ́yin bá mọ ọ̀rọ̀ tó ti lọ, tẹ́ bá ń tu wú, àwa náà máa tú ọ̀rọ̀ tí yín náà tó ti lọ. Àní dárúkọ yín ni, àní dárúkọ yín ni. Ẹ̀yin náà máa mọ̀ pé iná là ń bá wí, gbogbo àwọn èèyàn máa mọ̀ pé iná là ń bá wí. Ẹ ń dárúkọ bàbá wa Muyideen Ajani Bello, bàbá tèmi. Tí a bá tẹ ẹni à ó bú bàbá wa Muyideen Ajani Bello, à èmi bẹ̀ wọn, bàbá wa kọ́ má bínú. Yìí tẹ́yìn náà ṣe fún wọn, ẹ mọ̀ pé tẹ́yìn náà ṣe fún wọn lágbára tí wọ́n ní kẹ́ máa fún wọn ní 2 million, 2 million, 500 màlẹ́ yín fún wọn ní tọ́mátẹ̀lẹ́ lọ fájì bóyá bíi 2,000 àbí kíjẹ náà tíjọba tó ní pé kẹ́ máa fún wọn ní owó báyìí náà ní kẹ́ máa fún wọn. Ṣé iye tíjọba ní kẹ́ fún wọn lẹ́ ń fún wọn gbà yẹn tó bá tẹ̀lé yín lọ fún ájì? Ṣé ìyẹn rẹ̀ ń fún wọn? Ẹ̀yin yẹ ẹ mọ̀ pé ẹ jàǹbá bàbá yẹn ni. Mi kú dárúkọ. Ṣé mo ti dárúkọ ni? Mi dárúkọ. Ẹ ìwọ èmi ló ń bá wí. Ah, tó bá sọ pé wọ́n ni mò ń bá wí lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ìwọ náà, èmi náà gbé gbogbo ibi tí wọ́n náà ti sọ̀rọ̀ mi tó o ti dárúkọ tèmi náà, káwájọ ló gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Ẹ̀yin náà jàǹbá bàbá yẹn náà tó ní kẹ́ máa fún bàbá wa Muyideen Ajani Bello, kọ́lọ́ máa ṣàì fún bàbá wa lálàáfíà, Ọlọ́run máa ṣàìjọ pẹ́ fún wa. Tó ní ẹ máa fún wọn ní iye owó báyìí, ọ̀tọ̀ ní iye owó tẹ́ ẹ wá, wọ́n ní kẹ́ máa fún wọn bíi 2 million lápèjúwe, ẹ wá fún wọn 500, àṣírí wá padà wá tú. Ṣé n tẹ́ ṣe fún bàbá wa Muyideen Ajani Bello náà dà? Ṣó dà bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀? Tẹ́yìn bá náà rántí ìtàn, tẹ́yìn bá ń sọ̀rọ̀ ìtàn pé kinní kan ìtàn, ẹ fẹ́ máa pàtàn, ẹ fẹ́ máa sọ gbogbo tó ti lọ, ẹ fẹ́ máa túdi èèyàn, àwọn náà máa túdi tẹ̀yìn náà, káwọn èèyàn máa rẹ́yìn náà lẹ́ni re. Wọ́n ní ẹ máa fún bàbá yẹn tó bá tẹ̀lé yín lọ fún ájì, kẹ́ máa fún wọn ní owó báyìí, èló lẹ̀ ń fún wọn? Ṣé iye owó tán ní kẹ́ fún wọn lẹ̀ ń fún wọn? Ẹ mọ̀ pé yẹ̀yẹ́ bàbá yẹn nìyẹn. Ẹ kóyan bàbá yẹn kéré, ẹ wò pé kíni ẹ fún iye kan báyìí, ẹ̀yin owó tó kù ẹ̀yin náà ṣe lólólò, ẹ̀yin náà ṣe lólólò. Sẹ́yìn ẹ̀yin lè ayé máa gbó, láyé máa gbàgbọ́. Ẹ̀yin náà ṣe owó bàbá, owó tó yẹ kó fún bàbá wa, ẹ ṣe lólólò, àbí? Ẹ má jọ dùn yìí o. Mo yìí ń bọ̀ lórí ìtàn bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ máàmù Ọ̀yọ́, kẹfì dọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, tẹ́yìn náà fi dàárín wọn rú.
Mo yìí ń bọ̀ ń bẹ̀. Ta ni mo ń bá wí? Máa wá káàkiri. Mo fẹ́ pàtàn yẹn, mo yìí ń bọ̀, mi náà ń bọ̀ lórí ìtàn yẹn. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ la ojú yín dáadáa. Ẹ má jẹ́ kán fi Saheed Shittu, kán fi upgrade profile wọn wájú yín pé wọ́n ti wá dẹni re o, wọ́n ti wá ṣe kinní kan o. Ẹ lọ, ẹ rántí ìtàn ìwà tó ń wù pẹ̀lú màmú Ọ̀yọ́ tànà. Ẹ rántí, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ rántí. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin náà ẹ ránra yín létí. Ẹ má jẹ́ kíru eléyìí jẹ́ màmú lẹ́yìn lórí o. Ẹ wò wà tó wù fún màmú àná. Tóun ò bá rántí, àwa máa rán létí. Mo yìí ń bọ̀. Ọ̀gbọ́, mo yìí ń bọ̀. Ṣebí òun rò pé bóyá àwọn mọ ọ̀rọ̀ sọ, àbòsí ṣe. Èmi náà rán ẹ létí ọ̀rọ̀ tán ìmáàmù àná. Ìmáàmù tó ń dọ́gbọ́n dù, tó ń torí ẹ̀, ò fẹ́ hype profile yẹ, káwọn èèyàn lè rí ẹ pé, "Ah, bàbá yìí o, kíní kan, kíní kan." Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ la ojú yín. Ẹ má jẹ́ kí bàbá yìí fi mí gàkàbà kó torí gbogbo ibi tó ń lọ, tó ń pa àkàbà, tó ń believe pé òun fẹ́ fi mí ṣàkàbà gòkè kí gbogbo èèyàn rí i pé, ha, ó gbìyànjú. Èmi ló fẹ́ fi gàkàbà. Torí bó bá ṣe ń pọn ló wà máa yọ̀ bọ́lẹ̀. Bó bá ṣe ń pọn báyìí ló wà máa yọ̀ bọ́lẹ̀. Súnmọ́rọ̀ dáadáa. Wà á mọ̀ yòó gidi. Á ní ìmọ̀lù. Bó bá ṣe ga báyìí ló máa ṣe wálẹ̀. Bí ifni láì. Àdàbí tó bá jẹ́ pé àbòsí ni mo ṣe fún Islam nìkan ló máa rí mi lò kọjá. Àdàbí tó bá jẹ́ pé mo ṣàbòsí fún Islam, mo wá ṣàbò, tó bá jẹ́ pé àbòsí mo wá ṣe fún Islam nìkan ló máa ráyè lu ara mi kọjá. Láìsí yẹn, ìwọ ń ṣe fídíò, ò ń ṣàbòsí mi, ò ń pariwo ọ̀rọ̀ mi, ò ń pariwo àwọn èèyàn ń lulẹ̀kùn, ẹ kill them, kíní kan, ó dẹ̀ ń parọ́. Búra sí gbogbo ohun tó ń sọ, tó bá parọ́, kó ní kí ìbínú Ọlọ́run bá ẹ. Àwọn ọlọ́pàá ń lulẹ̀kùn, wọ́n ní kill everybody, níbo ló ti sọ bẹ́ẹ̀? Ó dẹ̀ ń parọ́. Ó wá fi mí wá public sympathy, gbogbo ẹ pé àwọn ọmọ, kí ló ṣẹlẹ̀, kí ló lè báyìí inú Ìsìlámù, kí ló ṣẹlẹ̀ inú Ìsìlámù báyìí, kí ló ṣẹlẹ̀, ẹ gbà wá, wọ́n ti fẹ́ hijack Ìsìlámù wa lọ́wọ́, ẹ gbà wá, àwọn irọ́ ló pa o. Ẹni kò búra sí pé àwọn ẹni tó lulẹ̀kùn lé ẹ̀ tó ń pariwo pé, ha, wọ́n wá ń lulẹ̀kùn, wọ́n wá ń kópa sí gbogbo everybody lẹ́mìí pé, ha, kill everybody. Ẹni kò búra pé wọ́n sọ bẹ́ẹ̀ pé kill everybody. Kí ìbínú Ọlọ́run máa bẹ́ẹ̀ tó bá parọ́, kó búra ẹ̀, ẹni kó wá bọ́ta kó búra ẹ̀, kò tó bẹ́ẹ̀ kó búra ẹ̀. Falana tún láì alálìka síbíìn. Kí ìbínú Ọlọ́run máa bókùrọ̀. Irọ́ ṣe pọ̀ lọ́rùn yín báyìí, wọ́n fi irọ́ ṣépè fún yín ni. Ẹnì pa yín lágbàlagbà. Bọ́ọ̀tà kó búra ẹ̀ pé àwọn tó ń lulẹ̀kùn yẹn o, àwọn ní àwọn ọlọ́pàá lulẹ̀kùn náà máa ní kill everybody, níbo lọ́lọ́pàá máa ti sọ̀rọ̀ ẹ̀? Wáyé tó ń parọ́, ó lè pẹ́ lágbàlagbà. Ẹ ṣọ́ọ̀fì rọ́ ṣépè fún yín ni? Ṣọ́ọ̀fì rọ́ ṣépè fún yín ni? Ẹ̀yin ò ṣe mọ̀ ju rọ́bà yìí lọ. Nígbà táwọn ọlọ́pàá, nígbà tí wọ́n lulẹ̀kùn, wọn ò wọṣọ. Ẹ̀hẹ́n. Àwọn tí wọ́n rán wá sílé tèmi ṣọ́ wọṣọ ọlọ́pàá wá? Àwọn tí wọ́n rán wá lé tèmi ṣọ́ wọṣọ ọlọ́pàá wá? Ṣáṣọ ọlọ́pàá náà wọ̀ wá lé mi. Ó ní, àwọn tó wọ́n wá lé ẹ, wọ́n dé face cap. Ẹ ó mọ̀ wọ́n rí o. Kí ló ń ṣe ẹ́? Máa sà, wọ́n ń wá ẹ, àwọn ọlọ́pàá ń wá ẹ, gbogbo ìwé tó ń gbé bẹ́ẹ̀ tó apply visa sẹ̀, tó ọ̀ tí ì fún ní, kílẹ̀ pé, tó ọ̀ tí ì fún ní, tó gba kiri dání. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe rí. Wọ́n ń wá ẹ. Gbogbo táwọn tí dìdìrín yẹn ń parọ́ onírọ́ tó máa ń parọ́ Amẹ́ríkà tí ẹ̀ kàn ń jánu. Òun ń jánu tiẹ̀ ní gbogbo èèyàn kọ́lé òun fún lésì. Ìsáná tó kọ́sẹ̀ fi fàlátẹ̀ fàlátù jíbu. Fàkàìrù min ìjábá ti asukutu. Mo wò pé eléyìí bọ́ sẹ́yìn, bọ́ sẹ́yìn, bọ́ sẹ́yìn, bọ́ sẹ́yìn, bá tẹ̀ ní fún ògbóyàn lésì. Lẹ́yìn ẹyọ kan tí mo jánu rẹ̀ tó ń pa, kinní kan, ìyàwó ẹ̀ wá lọ gba owó lé ATM. Bàbá ìyàwó ẹ̀ náà lọ gba owó lé ATM láti fi ṣe kinní kan. Bọ́ sẹ́gbẹ̀, gbogbo èèyàn bá bá gbogbo èèyàn sọ̀rọ̀. Mo ti ṣàdéhùn pé wo irú wọ ìkẹ́, òkèrè, wà láìtàláì òkèrè sí táwọn yìí, bọ́ sẹ́gbẹ̀. Bàbá ẹ yé parọ́ mọ́. Ẹ má fi wá, má fi èmi àti Malam Yusuf, má fi wá wá public sympathy lójú gbogbo ayé. Kò ní, Ìsìlámù, wọ́n fẹ́ gba Ìsìlámù, wọ́n fẹ́ wó Ìsìlámù. Ibo ló ti ń wó Ìsìlámù ṣubú? Ta ló fẹ́ wó Ìsìlámù ṣubú? Wọ́n ti fẹ́ jákè Ìsìlámù ni o. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ má bọ̀, ẹ gbà wá. Bàbá kìíní kan, gbogbo ẹ̀bọ̀dì ti competition. Ẹ jẹ́ ká gbé gbogbo wọn. Kí ló jẹ́? Kí la ṣe?
Lórí pé ẹ má ṣẹbọ, ẹ má polówó jálábì, ẹ má polówó nǹkan tí ò sínú Islam. Àwọn ọmọ kan wá dìde sẹ́mi, àwọn attack mi, èmi náà wá ń dá wọn lóhùn padà true ẹni tí mò ń torí ẹ̀ sọ̀rọ̀. Wọ́n wá ní à kíní kan, ẹ má gbà ó, ẹ jẹ́ ká mú wọn, ẹ jẹ́ ká mú ta ni. Ẹ òun wá ń tẹ̀ láti instigate ẹ Yẹsàlúnàkà gan tó dẹ̀ ń torí ẹ̀ tó ń pariwo pé ẹ Yẹsàlúnàkà o, Yẹsàlúnàkà lọ sí ọmọ yẹn ń bọ̀ láti Mọ́kà, ẹ from prison to pilgrimage. Orun ẹ̀ ń ṣe ṣó ó dá ó gbéṣẹ́ fún ẹ? Òun kàn ti sọ pé òun ò rán anybody iṣẹ́ pé ká má kọ́ bóun. Ṣé kò sọ ni? Wọ́n ní gbogbo yẹn má kò tí ì bá òun, ó ní òun rán iṣẹ́. Ó sọ náà, ó sọ kí wàá nẹjọ́ tiẹ̀ tó ń wá ń gbé dání. Ta ló rán iṣẹ́? Ta ló rán iṣẹ́ tó wá ń ṣe tó wá ń ràn fò bí rọ́bà? Gbogbo yẹn wọ́n wò pé, ah, bàbá ìyá, bàbá ìyá kíní kan, ah, ẹ má jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí i, ẹ má. Aburú ọwọ́ ẹ̀ bó ṣe wà yẹn, bàbá yẹn, wàláì, aburú ọwọ́ ẹ̀ ó ti ga jù. Ẹ wòrán o, mi ò sọ̀rọ̀ yẹ tẹ̀lé jẹ́ sọ. Wọ́n invite mi kí n wá sí Kansalem lọ́balẹ́ndé. Mo débẹ̀. Nígbà tí mo débẹ̀, ẹ wo mùsùlùmí o, ṣé táwọn lè bá pera wọn mùsùlùmí nígbà míì tó bá ní wà láìtàláì, má gba wà láìtàláì wọn gbọ́ o. Wọ́n máa pariwo ní kíní kan, ó kàn ń pariwo yẹn bẹ́ẹ̀ pé wàá rò pé bóyá bó ṣe rí gangan gangan bí èèyàn gangan gangan ni wọ́n sínú èèyàn gidi. Wọ́n invite mi wá Kánsalẹ̀m, wọ́n ní wá rojọ́, wọ́n ní pé kí n wá bẹ̀. Mo dẹ̀ lọ, mo débẹ̀. Ó dẹ̀ èyí ó dẹ̀ àpéjọ ìjọ Wednesday wẹ́ ìyẹn Wednesday tó kọjá bí ṣé Tuesday ni àbí? Ó dà pé Wednesday wọ́n invite mi, mo wá lọ síbẹ̀. Èmi bóyá Tuesday ni àbí, mi fẹ́ ṣe mistake. Mo ṣáà lọ bẹ̀. Nígbà tí mo dé Kansalem, mo ti débi bẹ̀, bàbá yìí ti wà ń so two, bàbá yìí ti wà ń so two tó ti lọ yánlẹ̀, tó ti pa, tó ti kún. Wọ́n ṣe máa gbé mi lọ kóòtù níjọ́ Thursday. Okay, wọ́n invite mi wá sí zone 2 ẹ̀sìn Kansalem. Bàbá yìí ó débẹ̀, èmi náà débẹ̀, àjọ pàdé ńbẹ̀. Wọ́n ní máa bọ̀ lókè, mo débẹ̀. Wọ́n ti rojọ́, wọ́n ṣáà ní pé kí n wọlé, mo wọlé. Mo ṣáà nígbà tí ọ̀gá ọlọ́pàá màmá wa tó wà ń bẹ̀, wọ́n ní kí n rojọ́. Bí mo ṣe bàbá rojọ́ pé n tóun ṣàfẹ́ ni pé ẹ má gbọ́ o, ẹ má gbọ́ o. Ó lóun ò fẹ́ wàhálà kankan ju pé kémi kàn lọ ṣe undertaking ní kóòtù. Ṣé ẹ gbọ́? Kí lọ ṣe undertaking ní kóòtù pé mi, èmi àtòun o, ẹ kí lorúkọ ẹ o, èmi kò ẹ báàlẹ̀ pùtì ẹ, kémi ṣe undertaking ní kóòtù pé èmi ò ní bú òun mọ́. Ok, very good. Èmi dẹ̀ ti lọ ṣe ìwé kan, mo ti lọ ṣe láti kóòtù gangan náà ni èmi ti ṣe. Ó ní kí n ṣe yẹn pé kí n dẹ̀ make apology. Mo ní mo ti make apology fún gbogbo àwọn àfáà wa tí mo rò pé mo ṣe, mo sọ ọ̀rọ̀ àsọlé sí. Mo ti make apology fún wọn. Bàbá wọ̀ bá lọ́rin, mo make apology fún wọn. Ok, mo sọ̀rọ̀ yẹn bẹ̀. Wọ́n wá ní màmá wa tó wà ń bẹ̀, wọ́n ṣàbá mi wípé even bó jẹ́ pé ọmọ kékeré ló ṣe, ẹ má gbọ́ o, bó jẹ́ ọmọ kékeré ló ṣe àgbàlagbà, ọmọ kékeré yẹn ló máa ṣe kíní o, ló máa bẹ̀bẹ̀. Bó jẹ́ àgbàlagbà náà ló ṣe ọmọdé, ọmọ kékeré yẹn ló máa ṣe kíní o, òun ló máa bẹ̀bẹ̀. Wọ́n ní àmú ti bẹ̀ wọ́n. Wọ́n ní rọ́ gbogbo nǹkan àjọ ń ṣe yẹn, àwọn ò gbà kí n make apology, kí n sọ fún ọkọ má bínú. Mo sọ fún ọkọ má bínú, ọmọ yẹn ní dọ̀bálẹ̀ fún wọn. Wàláì tàláì súnmọ́bí láì lẹ̀síláwà, màmá yẹn ní dọ̀bálẹ̀. Mo ní mi ò dọ̀bálẹ̀. Màmá yẹn dẹ̀ fi ìbínú o. Mo ní à bàbá yẹn gan fẹnu ara ẹ̀ sọ, ó fẹnu ara ẹ̀ sọ jáde pé à kò bá sìlámù mú ká ṣe kí ni o, ká dọ̀bálẹ̀. Bàbá yẹn sọ bẹ́ẹ̀ pé kò bá sìlámù mu ká dọ̀bálẹ̀. Màmá yẹn ní rọ níwájú ta ni kò sókò òun pẹ̀lú ọ̀rọ̀ ìsìlámù, òun ò gbà kó dọ̀bálẹ̀, ilẹ̀ Yorùbá lòun wà. Màmá yẹn dẹ̀ gbé omi bottle water tó ń gbé dání níwájú bàbá yìí.
Ọlọ́run máa ẹ wòran. Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ máa gbọ́ ò, torí pé tíyàn bá dákẹ́, wọ́n á ní ó dákẹ́, tara ẹ̀ bá dákẹ́. Omi bottle kan tí màmá yẹn gbé ní, màmá yẹn da gbogbo ẹ̀ lé mi lórí pé dọ̀bálẹ̀. Màmá yẹn dẹ̀ wọ́ mi, ọ̀gá ọlọ́pàá, wọ́n wọ́ mi sílẹ̀ lẹ̀ báyìí. Mo wà lẹ́lẹ̀, màmá yẹn fẹsẹ̀ tẹ̀ mí mọ́lẹ̀ níwájú bàbá yẹn. Bàbá yẹn wà ń bẹ̀ o. Gbogbo ẹ̀yin yẹn ṣe ń gbọ́ o. Bàbá yẹn ní, "Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ti tán." Bàbá yìí sọ bẹ́ẹ̀ pé tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ti tán. Màmá yẹn lọ wọ́ mi ṣubú sílẹ̀ lẹ́ o. Màmá yẹn da omi bottle water báyìí, wọ́n dà lé mi lórí lójú, wọ́n dà sí gbogbo aṣọ mi tútù lójú bàbá yìí. Kí ìbínú Ọlọ́run máa bó pùrọ̀. Mo dẹ̀ wà ńlẹ̀ tí màmá yẹn tẹ̀ mọ́ ẹ pé tọ́bẹ̀lẹ̀ tó lọ gbá mi, wọ́n tún fún mi lábàrá. Màmá yẹn nà mí. Ọ̀gá ọlọ́pàá ni wọ́n o, DCP, odidi ọ̀gá ọlọ́pàá. Mo dọ̀bálẹ̀ síwájú wọn báyìí tó domi lé mi lórí. Bàbá yìí kan fẹ́ràn rẹ̀ sọ pé ó takò Islam kí wọ́n dọ̀bálẹ̀. Ó fẹ́ràn rẹ̀ sọ o. Ó wà ní, ah, wàláì, ó ti ó ṣe wà, ó ní wàláì, ó ti tán, ó ti tán báyìí, ó ti tán. Ó ní ó ti tán. Ó ní, ah, àbáṣà yìí nísìnyí báyìí, a máa bẹ̀rẹ̀ business padà, ó ti tán, kò sí wàhálà mọ́, ó ti tán, ó ti tán. Inú màmá yẹn wá dùn, ọ̀nà ó ti tán kìíní kan. Ọ ní àwọn èèyàn ní kí n bàbá màmá yẹn náà ní kí n sìn wọ́n lọ. Mo ṣáà sìn wọ́n díẹ̀, mo ṣáà ní ó ti tán, ó ti tán, ó ti tán, ó ti tán, ó ti tán. Àṣẹ mùsùlùmí, ṣé ó yẹ kí nǹkan míì tún kù lẹ́yìn kinní náà? Lẹ́yìn mùsùlùmí tó jẹ́ mùsùlùmí òdodo, ṣó yẹ kí nǹkan míì tún kù? Kí ni wọ́n wí? A máa block ẹ̀. Admin, ẹ bá mi block gbogbo any stupid comment tó bá wà ń bẹ̀, torí mi ò fẹ́ distraction. As a Muslim, mùsùlùmí, ṣó yẹ kí nǹkan míì tún kù lẹ́yìn adúrú bọ́ ṣe ṣe yẹn níwájú níbẹ̀ yẹn? Bí mo ṣe lè wù kí n ṣagídí tó, wọ́n domi lé mi lórí, wọ́n wọ́ mi lulẹ̀, mo dọ̀bálẹ̀ fún bàbá yẹn níbẹ̀. Ẹ bá mi share program torí Ọlọ́run, ẹ bá wa share dáadáa torí Ọlọ́run. Ẹ bá wa máa click love and like, ẹ bá wa share dáadáa níwájú ìwọ tó ń bẹ ebu mbẹ, ìwọ tó ń bẹ ebu yẹn, mọ̀ ń bọ̀ o. Mo ráyè àti bẹ́ẹ̀ rojọ́, jẹ́ n block ẹ̀. Oh, serious. Ok, adúrú bọ́n ṣe ṣe yẹn tó wọ́ mi ṣubú lulẹ̀ yẹn níwájú bàbá yẹn, ọ̀gá ọlọ́pàá ló wọ́ mi ṣubú o. Bàbá yẹn ló wọ́ mi ṣubú tó omi lé mi lórí o. Fàlànà tún láyà lára kàṣí bíi tí a máa yẹn wá lọ wá tó ń gbá mi pé à oògùn tó ń lò yẹn máa bà gbogbo ẹ̀ jẹ́. Èmi ò lóògùn má kò sókà wọn dọ̀bálẹ̀. Ok, ohun tó wá ṣẹlẹ̀ ni pé ẹ wo bó ṣe ṣe, bí bàbá yẹn ṣe ṣe, bọ́gà ọlọ́pàá, bí bàbá yẹn ṣe sọ níbẹ̀ lójú gbogbo everybody pé ah, ó ti tán, ó ti tán. Ṣó yẹ kí nǹkan mi tún kù àṣẹ mùsùlùmí gidi? Wọ́n ní ah, máa business wa bẹ̀rẹ̀ báyìí o, ah, business ti bẹ̀rẹ̀ báyìí o, ká máa ṣe business lọ lókù báyìí o. Náà alhamdulillahi. Àárọ̀ ọjọ́ kejì mo àbí alálẹ́jọ́ yẹn, mo tún pè wọ́n ní àwọn ń jẹun lọ́wọ́, kíní kan kíní kan. Mo ní ẹ má bínú, gbogbo ohun tó ṣẹlẹ̀ ó ti tán. Àbá yẹn ní ah, ó ti tán, kíní kan, ok, ká gbàgbé ẹ̀. Bó ṣe di bó ṣe ìyẹn, ọ̀rọ̀ ẹnujọ́ mẹ́ta yìí ni o, ìjọ Wednesday tó kọjá yìí ni o. Bó ṣe dijọ́ kejì, ẹ̀pọ̀ àwọn ọlọ́pàá Zone 2 tí wọ́n ti wá send message sí mi pé kémi máa bọ̀ Zone 2 o, pé AIG ní ká máa bọ̀ o. Ó dẹ̀ ti leak sí mi lọ́wọ́ again pé bàbá yìí, irọ́ ni, ó fẹ́ lọ kóòtù ni. Ó ti leak sí mi lọ́wọ́ pé irọ́ ni o, kóòtù ló ń lọ o. Amiru Àjàlá, àwọn dẹ̀ ní surety mi, àwọn ti wá ṣáájú mi débẹ̀. Mò ń pè wọ́n, wọn gbé fóònù, àwọn ti lọ bẹ̀. Bọ́n ṣe èmi bẹ́ẹ̀ mi ṣe gbọ́, àwọn wá ní kámírù máa pè mí pé kí n máa bọ̀. Mo wá sọ fámìrù pé mi ò wá, pé torí pé mo ń feel bákan bákan, mo ní láti gba àwọn oògùn kan, torí mo ṣe àwọn wàhálà kan ṣá, pé ó rẹ̀ mí. Ok, àwọn náà máa di àmírù mọ́lẹ̀ kan, gbá àmírù lọ sí kóòtù. Tó o bá ti rí mi, kámírù máa pè mí. Ṣé ọ̀rọ̀ tó ti ná settle ní kánsà lẹ́ẹ̀mú tó ti tí bàbá yìí ló ti tán, bàbá yìí ó gbà, bàbá yìí dúró pé àwọn onígbà o, ah, àfikún máa mú mi bọ̀ o. Ẹ wo mùsùlùmí, ẹ wo tó bá yẹ kọ́ ní wọn bẹ̀bẹ̀ o. Wọ́n wọ́ mi síwájú bàbá yìí báyìí, wọ́n domi lómi lórí níwájú wọn.
Bàbá yìí dúró dò pé òun ti gbọ́, ó ṣe wà láì, ó ti tán. Àwọn tó wá dijọ́ kejì láàárọ̀ ọjọ́ kejì, bàbá yìí ní kásálẹ̀m, bàbá yìí wá dúró dò pé à ń lọ kóòtù níṣẹ́, ká máa lọ kóòtù ní kí wọ́n gbogbo àjọ ń lọ kóòtù ní ọ̀kẹ́, àjọ ń lọ kóòtù wá di àmì rùmọ́lẹ́, wọ́n ṣà ń bá wọn fà pé ẹ kinní kan, wọ́n máa lọ kóòtù, àní lọ kóòtù, a máa ṣe kinní kan. Ẹ wòran, ẹwẹ́ tó pẹ̀lẹ́ mùsùlùmí gidi tó ní òun wá peace nílẹ̀ Yorùbá, ṣé peace ni bàbá yìí ń wá àbí pieces? Ó fẹ́ sọ, ó fẹ́ ba gbogbo nǹkan jẹ́. Ó dẹ̀ pẹ̀lẹ́ ní mùsùlùmí gidi. Ṣé mùsùlùmí gidi ló ń ṣe bẹ́ẹ̀? Ó dẹ̀ ṣe pé òun preach peace. Ṣé peace ló ń preach, ló ń preach yìí? Wàá máa bọ̀tà, wàá máa pariwo, "Ah, kíní kan, kíní kan," bẹ́ẹ̀ pé àwọn èèyàn máa ń rò pé, "Ah, bàbá yìí ń gbìyànjú o." Kí ló ń gbìyànjú? Àbábòsí, ṣáàbòsí ló ń preach ní àbódòdó? Ṣàbò ṣé Islam original ló ń preach àbó ìṣeré? Tá ló ń tàn? Ṣé òun preach Islam ní àbó òun fi ọpọlọ àwọn èèyàn, òun play lórí intelligence wọn? Ṣé Islam nìyẹn? Ṣé Islam nìyẹn? Ó dẹ̀ ń pariwo pé, "Ah, àtúnṣe, àtúnṣe lẹ́ ń fi ẹgbẹ́ yín lẹ́ fi dálẹ̀." Ṣé àtúnṣe ló fi ń wá yẹn àbí kí ló fi ń wá àtúnṣe? Ẹni tó ló ṣẹ̀, ó bẹ̀, ó tún ní ó tún ṣe wà láì, ó ti tán, ó tún ní ó gbà. Tó bá ṣe pé ó gbà, èmi ti bẹ̀bẹ̀. Ókè o, àwọn oríṣiríṣi àwọn èèyàn ló tún wá ti pe bàbá yìí lẹ́yìn, tó ti pe bàbá yìí pé, "Bàbá, ẹ jẹ́ kọ́rọ̀ yìí tán." Onírọ̀ o, òun ò gbà o, onírọ̀ o, òun ò gbà o. Ẹni tó bá ló gbà á jẹ́ ṣe bí àwọn ìjọba bàbá wa dá sí náà, bàbá wa dá sí. Wọ́n ti pè é lẹ́yìn, oríṣiríṣi àwọn èèyàn ti pè é, kí ló ló gbà? Àjọ búra wa ni, òun bú mi, mò ń bú ẹ, ó tún sọ fáwọn èèyàn kan máa bú mi. Wàá fẹ́ lo, ó fẹ́ gbé mi wú, ó fẹ́ gbé mi nígbè gbàndúkú àbíkẹ́ pé ó fẹ́ gbé mi nígbè gbàǹjo, kó gbé mi lọ́kọ̀tù bẹ́ẹ̀. Irọ́, wọ́n máa tún case yẹn wò, wọ́n á bá wa tún wò, wọ́n á wò báyìí, wọ́n á wò sọ́tún, wò sósì. Ṣé wọn náà bu àbí ò bu? Wọ́n á tún wò. Investigation yẹn, wọ́n máa rí investigate case yẹn. Wọ́n àjọ búra wa ni, àbọ̀ màá kó bú mi. Ṣé play ẹ̀ tó ní kó máa pè mí lẹ́lẹ́dẹ̀? Àbọ̀ màá kó sọ bẹ́ẹ̀? Àá, ó sọ bẹ́ẹ̀. Mo ń bọ̀, jẹ́ play ẹ̀ fún ẹ. Ìwọ náà ní kó máa bú mi náà, kí ló ṣe? Àjọ ń búra wa ni, àjọ ń búra wa ni. Ó tó bẹ́ẹ̀, kò dìnnà yẹn. Fálànà tún láyà lálẹ́ kásíbíìn, ó tún sọ wájú ọlọ́pàá. Mo play voice ibi tó ti ní kó máa bú mi fún oníṣẹ́, èmi lòun bá wí. Mo wá fi ibi tó ti mú rẹ̀, mo wá fi gbogbo ẹ̀wọ̀n ń bẹ̀ pé, ah ah. Má sọ pé èmi kọ́ ló ń bá wí, èmi ló ń bá wí. Nígbà tó bá mi wí tán, tó ní pé káwọn èèyàn máa bú mi, ìgbà tó ń bú mi, ṣó ń gbọ́, tó ń bú mi, wọ́n tún wá gbé fọ́tò mi síbẹ̀, ìwọ gan tún ṣíà ẹ̀. Àwọn ọlọ́pàá yẹn kọ́ pé, ah, ní o ṣe títí ẹ lẹ́nìí, o kàwé pé o ṣe tiẹ̀ lánàá, ẹni tó gbéṣẹ́ fún àwọn gbé lẹ́nìí, àwọn á gbé sí gbangba, gbogbo ayé wa rí. Wọ́n á fi gbogbo ẹ̀wọ̀n ẹ báyìí pé wọ́n fi wọ̀n ẹ́. Oyin fẹ́ máa deny. Àwọn ọlọ́pàá yẹn ń wò pé bàbá, tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kẹ́yìn sí ẹ kó tá, tó bá kù ọ nìkan tẹ́rù ara ẹ̀ pa. Wọ́n sọ fún ẹ pé ìwọ náà ti jì sínú tó ń sọ. Àbọ̀ mọ̀ pé tó ń sọ nìyẹn. Wàá fẹ́ gbé mi, ó fẹ́ kó mi pápá mọ́ra. Jẹ́ play ẹ̀ fún ẹ kó gbọ́. Mọ́ bọ̀, jẹ́ play bẹ̀rẹ̀ fún ẹ kó gbọ́ fún ẹ. Kí ló ṣe náà? Ó rò pé tí kí ló máa ń rò pé ó jẹ́ tí gbogbo èèyàn bá ń dákẹ́, tá a bá ń dákẹ́ fún ẹ, mi ti respect ẹ dé level tí o pé mo respect ẹ, mo dẹ̀ ti respect ẹ, mo respect ẹ. Mi ò fẹ́ jà, mo sọ pé peace mo fẹ́, mo sọ pé mi ò fẹ́ bẹ́ anybody jà sẹ́. But wọ́n dẹ̀ ń instigate àwọn èèyàn against me. What the fuck is that? Kí ló ṣe ẹ náà? Ta ló ń pè mí? Ẹ jẹ́ ń gbá wọn call iná, jẹ́ ń gbé call. Ẹ má bínú torí Ọlọ́run, mo fẹ́ play bẹ̀yẹn fún ẹ kó gbọ́ fúnra ẹ. Ló ń ṣe ẹ náà? Ah, ìwọ tó o ò lè defend tó ohun tí wọn náà ṣe, torí pé mò ń bọ̀, Mo fẹ́ play ẹ̀ fún ẹni o, kò gbọ́ kí wọ́n náà fetí ara ẹ gbọ́n tó ṣe. Fetí ara ẹ gbọ́n tó wí fúnra ẹ, ìwọ ló fẹ́ náà rẹ sọ. Fídíò yẹn dà, mo send ẹ̀ sáwọn àwọn ọlọ́pàá náà. Nọ́mbà ń bọ̀, wọ́n náà àfetí ara ẹ gbọ́n tó sọ. Kí ló ṣe ẹ? Ohun tí wọ́n náà ṣe, àjọ ń ṣe oní mo dárúkọ ẹ, mo ṣe kinní kan. Ṣé ìwọ tí wọ́n sọ orúkọ tèmi náà? Eléyìí kọ́, fresh one yẹn gangan ni mo fẹ́ bẹ́ẹ̀ wá jáde fún rẹ. Ẹ má gbọ́ o.
Ọba wa nu jẹ́ ẹnìkan pè yín lákẹ́ oúnjẹ ẹlẹ́dẹ̀ ẹ̀ kí lọ́wọ́ burú mbẹ́.
Ṣé ń gbọ́?
Mo wà nílùú London ńjọ́ kan, mo wà lóòtẹ́ẹ̀lì ńlá kan.
Even ìwọ gan ló fẹ́ nu ara ẹ sọ bẹ́ẹ̀.
First mo fẹ́ jẹun. Wọ́n bá ní serve yourself. Mo ti serve ẹlẹ́dẹ̀ tán tí mo pẹ́ lẹ́dẹ̀ ni. Mo ti gbẹ́nu lé, mo rí pé kíní yìí máa dùn.
Ọdún.
Mo á béèrè lọ́wọ́ òyìnbó tí ń bẹ́ ń bẹ̀ yìí.
Eba.
Lélẹ̀ lọ́ba ní pork ni, mo ní àwùsù bí láì. Sẹ́lẹ̀dẹ̀ wà bí ọwà?
Ó wà.
Pé kò parọ́. Tẹ bá rí yàn tí bá ń pè Akéwùgbà Gold lẹ́lẹ́dẹ̀.
Mò ń bọ̀. Ó ní pé ṣe rí pé kò parọ́, mò ń bọ̀.
Òyìnbó tí ń bẹ́ ń bẹ̀ yìí.
Ó ní pé ó sọ pé ṣe rí pé kò parọ́. Ìwọ lọ sọ bẹ́ẹ̀ ìdásí pé I don't lie. Ọmọ ohun tó ń wí. Ó sọ pé mi ò parọ́, pé n tí mo sọ yẹn o, mo right. Ó yá, gbọ́n tó ń wí, gbọ́ fúnra ẹ̀. Kí ló dé? Kí ló ń ṣe fóònù eléyìí?
Àwọn òyìnbó tí ń bẹ́ ń bẹ̀ ìwé ìyàwó lélẹ̀ lọ́ba ní pork ni, mo ní àwùsù bí láì. Sẹ́lẹ̀dẹ̀ wà bí ọwà sẹ́ẹ̀rí pé kò parọ́.
Ṣẹ́ gbọ́?
Tẹ bá rí yàn tí bá ń pè Akéwùgbà Gold lẹ́lẹ́dẹ̀, ẹ kàn máa bá ń comment síbẹ̀.
Pé
Ẹ máa bá mi kọ́ bẹ́ẹ̀, òun gangan lẹ́lẹ́dẹ̀ t'Akéwùgbà Gold jẹ́. Ẹ kàn jẹ́ t'Akéwùgbà Gold jẹ́. Ẹ kàn máa kọ́ bẹ́ẹ̀ pé Akéwùjẹ Saheed ẹlẹ́dẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Kí ni ta lẹ́lẹ́dẹ̀ tó jẹ́? Ẹni tí ń jẹ́ Saheed ni. Ó pọ̀ nítorí litigation.
Nítorí litigation. Litigation. Ṣé o mọ̀ kó ti kó sí? Tuntun wí.
Ajẹ́ Saheed lẹ́dẹ̀, òun gangan lẹ́lẹ́dẹ̀ t'Akéwùgbà Gold.
Ṣé ń gbọ́? Ájọ búra wa ni.
Gbogbo ẹni ọba bá mi comment síbẹ̀, ẹ ra àwọn ọlọ́run. Gbogbo ẹni ọba bá mi comment síbẹ̀.
Ṣé gbọ́?
Kódà ètò ti ṣe sẹ́yìn, ẹ lọ comment síbẹ̀.
Ó ní gbogbo ẹni tó bẹ́ẹ̀ comment síbẹ̀, ẹ ra àánú Ọlọ́run. Ó ń instigate àwọn èèyàn pé kọ́ lọ́ máa kọ́. Mọ̀ ń bọ̀, gbọ́ dára. Gbogbo bóyá sọ fún wọn, ó tún pé even yìí tó ti ṣe sẹ́yìn, ẹ lọ comment síbẹ̀. Àbọ̀mọ̀ ni gbọ́ tó wí.
Ẹ lọ comment síbẹ̀. Ẹ kọ síbẹ̀ pé Akéwùgbà Gold, Akéwùjẹ lágbájá ẹlẹ́dẹ̀. Bẹ́ẹ̀ lọ. Ẹrú Ọlọ́run kan.
Ó ní gbogbo bó ṣe instigate àwọn èèyàn, gbọ́. Mo gbọ́.
Ọjọ́ bá ti kọ́, gbogbo ẹni ọba bá mi comment síbẹ̀, ẹ ra àwọn ọlọ́run. Gbogbo ẹni ọba bá mi comment síbẹ̀, kódà ètò ti ṣe sẹ́yìn, ẹ lọ comment síbẹ̀. Ẹ kọ síbẹ̀ pé Akéwùgbà Gold, Akéwùjẹ lágbájá ẹlẹ́dẹ̀.
Ó ní gbogbo bí ó mọ ò fẹ́ jà, wọ́n ló fẹ́ràn rẹ̀ sọ pé Akéwùjẹ Saheed. Ok, mi ní ṣó ibì kan fún ẹ, mo bẹ keep yẹn, mo dì í mọ́wọ́, mo dì í mọ́wọ́. Àwọn ọlọ́pàá, gbogbo ẹ̀ ó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá náà. Ok, jẹ́ kó bá wa rí investigate ń tá àjọ ń jà fún. Ó fẹ́ jà àbí? Yes, jẹ́ kó bá wa wò ó, jẹ́ kó bá wa wò ó. Àjọ ń bára wa jà, òun bú mi, mò ń bú ẹni. Òun ní káwọn èèyàn máa bú mi, ó tún ń sọ fáwọn èèyàn kan máa bú mi, kán máa bú mi dáadáa. Àbọ̀ mọ̀ pé tó ń sọ nìyẹn. Kí wàá ló ṣe ẹ́? Ah, gbogbo ilẹ̀ Yorùbá o, gbogbo ilẹ̀ Yorùbá, Islam ti wọ́n ti já Islam gbà, gbogbo everything ti wá wó báyìí. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Ta ló ń bà Islam jẹ́? Mò ń pariwo fún gbogbo àwọn èèyàn pé ẹ má ṣe ọṣẹ àwúre, ẹ má ṣọṣẹ ìtajà, ẹ má ṣoògùn, ẹ má ṣẹbọ, ẹ má lọ bá àwọn babaláwo àfáà. Ta ló èmi mo ń bà sí? Ṣé èmi mo ń bà Islam jẹ́? Èmi tí mo ní káwọn èèyàn má tẹ̀lé àwọn àfáà tó ń gé orí èèyàn, àwọn àfáà tó ń gé apá èèyàn, àwọn àfáà tó ń ṣoògùn fáwọn èèyàn, ẹ má lọ bá wọn. Ẹ bá mi ṣe gbogbo ẹ̀yin ẹni tó bá mi share program yìí, ìyọ́nú Ọlọ́run á máa bá yín tìrantìran. Ẹ bá mi share kó dọ̀dọ̀ bàbá onírọ̀ yẹn, ó parọ́ jù.
Wọ́n pariwo gbogbo àwọn èèyàn, ah, kíní kan, kí ló ṣe ẹ́? Wọ́n fata ju ẹ́ǹdì ni, sọ́fata rẹ̀ ẹ́ǹdì ni, kí ló ṣe ẹ́? Mo máa bí sí tèmi mà ní. Ṣé gbogbo ìtẹ́, gbogbo ète tẹ́ ń bó ṣe jẹ́ ń plot ten plot ten plot? Àdàbí tó bá jẹ́ pé mo ṣàbòsí fún Islam, lápá àbòsí yín máa kà mí. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá ń plot aburú lé mi lórí inú yín, ẹ parẹ́ tìrantìran ni. Àdàbí tó bá jẹ́ pé mo ń ṣàbòsí o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi ò ń ṣàbòsí, Ọlọ́run má ṣàpamí rẹ́. Tí n bá ṣàbòsí, ẹ parẹ́ tìrantìran bí isnin láì. Ọlọ́run wọlé agbára wọ lọ́hùn, wọlé ògo wọ lọ́hùn pé mi ò ṣàbòsí fún Islam. Mò ń kọ̀ fáwọn èèyàn pé ẹ má ṣoògùn, ẹ má ṣẹbọ, kò sínú Islam. Àwọn èèyàn wá àtàkì mi, wọ́n ń búya mi, wọ́n ń bú bàbá mi, tí ó dẹ̀ hàn sí wọ bàbá yìí, ó hàn sí gbogbo yín pé tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ó wá fẹ́ máa sọṣẹ́ eré tèmi, ó ń sọ́dà burú lójú ayé. Á tó bá jẹ́ pàbúrú ni mò ń ṣe fún Islam, Ọlọ́run ò bínú sí mi láyé, kó tún bínú sí mi lọ́run. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, ìwọ gbogbo ẹnikẹ́ni tó bá wúlò bá lọ́wọ́ ń bẹ̀ tẹ́jọ́ ń ṣe, ẹ parẹ́ tìrantìran níbi isnin láì. Àdàbí tó bá jẹ́ pé mò ń ṣàbòsí fún Islam nìkan ló kù, pé ẹ má ṣoògùn, ẹ má ṣẹbọ. Mi ò ṣàbòsí Islam. Mò ń pariwo pé ẹ má ṣoògùn, kò sínú Islam, ànábì ògbélé wà, ànábì òṣòlì jálàbí. Ariwo tí mò ń pa kọ́ nìyẹn ni? Ṣáàriwo tí mò ń pa fún gbogbo ayé kọ́ nìyẹn ni? Pé ẹ má ṣoògùn, kò sínú Islam, ẹ má ṣẹbọ, kò sínú Islam, ẹ má wọ ẹṣẹ àwúre, ẹ má wọ ẹṣẹ ìtajà. Ayé àkùrẹ́, ayé àkùránì ń ṣiṣẹ́ fún gbogbo tẹ́ nídìí, ẹ má lọ ṣoògùn. Ṣé tí mò ń wí kọ́ yẹn? Wà bọ́ta, wà fẹ́ máa sọ ṣẹ́ eré tèmi díṣẹ́ bí lójú ayé, káwọn ayé rí mi lẹ́ni burúkú. A gbogbo ẹni tó bá rorú ẹ̀rọ mi ò ní jèrè tọmọtọmọ. Atẹnikẹ́ni tó bá ń gbérú ẹ̀ kiri kàn ní jèrè. Mi ò ṣàbòsí, mi ò wá gbógun ti Ìsìlámù. Mò ń wò pé léyìí ò sínú Ìsìlámù ni. Kò dáa ká máa jóògùn, kò dáa ká máa ṣẹbọ, kò dáa ká máa wẹṣẹ àwúrè. Ṣé tí èèyàn bá wẹṣẹ kò lè dá fún ni? Ṣebí ariwo tí mò ń pa nìyẹn? Ṣé mò ń pa ju ariwo bẹ́ẹ̀ lọ ni? Ṣé mò ń pa ju ariwo bẹ́ẹ̀ lọ ni? Ṣé mo ní káwọn èèyàn máa ṣògùn ni? Ṣé mo ní káwọn èèyàn máa ṣẹbọ ni? Ṣé mo ní káwọn èèyàn máa jóògùn ni? Ṣé tí mò ń wí nìyẹn ni? Ṣé mò ń pèpè síbi ẹbọ ni? Àbí mò ń pa àwọn èèyàn? Àbí mò ń pèpè nǹkan míì? Ṣé nǹkan míì mò ń sọ fáwọn ayé ni? Tí mò ń ṣe nǹkan míì lẹ́yìn, ṣé nǹkan míì mò ń sọ ni? Ẹ sọ jáde pé aburú ló ń ṣe. Ẹ ń sọ pé mò ń bú àwọn àgbàlagbà. Àwọn ta ni mo bú? Mi ò bú àgbàlagbà. Àwọn mò ń sọ̀rọ̀ pé nǹkan ṣe rèé o, eléyìí ò sínú Islam. Àwọn kan wá ń dìde, wọ́n wá attack personality tèmi, wọ́n ń gbé fọ́tò tèmi, wọ́n ń gbé 419 lé mi lórí. Kéèyàn wó sùnsùnsùnsùn kó máa gbé 419 lé orí tèmi láì jẹ́ pé mo lu jìbìtì. Ṣé ojú yín fọ́ àbẹ́fẹ́sẹ̀ pé tí yín di? Ẹ gbọ́, ẹ rí. Èèyàn ń gbé 419 lé mi lórí lájọ ọjọ́ yìí. Ó dẹ̀ ní òun defend àwọn bàbá kan. À ó gbé 419 sórí mi. Ẹ̀yin ò rí gbogbo yẹn. Èèyàn mú màmá tó bí mi, ó gbé 419 lé mi lórí. Ó ní màmá tó bí mi ó lè ní. À ó ní ó lọ jí panla mẹ́ta lọ́jà. Ẹ̀yin ò rí gbogbo yẹn. Ẹ rí. Ó ní màmá tó bí mi ó lè ní, màmá tó bí mi o. Ó ní màmá tó bí mi lọ jalè, ó jí panla mẹ́ta lọ́jà. Wọ́n wá nà màmá tó bí mi. Wọ́n ní bàbá tó bí mi ó lè ní, bàbá mi ó gbé mi sẹ́gbẹ́ Òyénúsì. Ó gbé bàbá mi sẹ́gbẹ́ Òyénúsì, bàbá tó bí mi o ó ní bàbá mi ó lè ní, bó lọ jalè. Ẹ rí gbogbo yẹn? Ẹ̀yin ò rí, ẹ rí gbogbo yẹn sọ̀rọ̀ síbẹ̀. Ẹ rọ̀rọ̀ sọ sí yẹn. Ẹ̀yin ò rọ̀rọ̀ sọ sí gbogbo yẹn. Fala anatulẹ̀ alazọlimin. Kí ìbínú Ọlọ́run máa bá alábòsí. Ìbínú Ọlọ́run, gbogbo alábòsí ò ní rí ìyọ́nú Ọlọ́run. Bí kò ní ṣépè fún ẹ kó má mú ẹ. Àdàbí tó bá jẹ́ pé mi mò ń ṣe gbogbo èpè tí bá wá ṣẹ́ fún yín o, tó bá jẹ́ pé mi mò ń ṣàbòsí, kọ́lọ̀ má jẹ times 10 ní ẹni kọ́lọ̀ ń jó bá mi. Tó bá jẹ́ pé mi mò ń ṣàbòsí, gbogbo èpè tí mo bá ṣẹ́ fún yín, ẹ kọ́lọ̀ ń dọ́bù ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá kó jó bá mi. Ọlọ́run bá gbọ́. Tó bá jẹ́ pé mò ń ṣàbòsí, tó bá jẹ́ pé mò ń ṣàbòsí o, kí bínú. Ah, wọ́n ṣe program lọ́wọ́, ẹ kọ́ọ̀tì fóònù jàre. Ẹ tó bá pè mí mò ń ṣàbòsí, Kí ìbínú Ọlọ́run bá mi lẹ́ẹ̀mẹ́wàá, kí ìbínú Ọlọ́run bá ẹ, kó bá yẹ pé ilẹ̀ ń ṣàbòsí, kó bẹ́ ilẹ̀ kan. Ẹ sọ bẹ́ẹ̀ kárí. Tó bá yẹ pé mi mò ń ṣàbòsí o, ìyà Ọlọ́run kó times 10 kó bá mi. Tó bá yẹ pé ilẹ̀ ń ṣàbòsí o, ìyà Ọlọ́run kó times kó ẹ̀kan ni kó bẹ́ yìí. Ẹ̀yin lè sọ bẹ́ẹ̀ kárí. Ẹ sọ bẹ́ẹ̀. Falana tún láì alazọlímìn. Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ ewo làbòsí ẹ̀ ṣe fẹ́ sùn. Ẹ wá ń bọ̀tà, ẹ wá ń rọ̀fọ̀, kíní kan, kíní kan. Gbogbo èèyàn wá ń wò pé àwọn ọlọ́pàá ti lọ sẹ́nu ọ̀nà ẹ̀, wọ́n rán àwọn kan lọ sẹ́nu ọ̀nà ẹ̀, wọ́n wá ń gbálẹ̀kùn, wọ́n wá ń lulẹ̀kùn. Yé ẹ ṣílẹ̀ pété ẹ̀ bá ti ṣílẹ̀kùn o, ẹ kill everybody. Níbo ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Búra sí, búra sí pé àwọn ẹni tó wá ń lulẹ̀kùn wá ń sọ pé wọ́n wá ní kill everybody. Sọ bẹ́ẹ̀, sáwọn ọlọ́pàá tó wá ló ń sọ bẹ́ẹ̀. Ẹ̀ dẹ̀ ń parọ́, ẹ̀ ń parọ́ fún gbogbo ayé. Àwọn èèyàn máa ń fojú rẹ̀ wòye pé kí ni bàbá yìí ṣe fún yín? Kí ni bàbá yìí ṣe fún yín? Ẹ̀dẹ̀ fẹ́ ẹ̀dẹ̀ ń dààmú bàbá oníbàbá, ń dààmú bàbá oníbàbá. Bàbá wo? Alábòsí, alábòsí àdínní. Búra sí pé àwọn tó wá sẹ́nu ọ̀nà ilé ẹ̀ wọ́n pariwo kill everybody, kill everybody. Irọ́ ló pa. Fàlànà tún láì alàlìkàsí bíi àwọn ọlọ́pàá náà lọ sọ bẹ́ẹ̀ pé kill everybody. Bó búra sí, ó dẹ̀ parọ́, ó dẹ̀ parọ́ fáyé kí gbogbo ayé balẹ̀ kán lè wò pé bàbá ìyá, kí ló wá ṣe fún yín? Ìkúnlẹ̀ abiyamọ ẹ̀ tó ẹ̀ ṣe wáyé tó ń parọ́ sọ́fì ránṣẹ́ pè fún yín ni. Èmi jẹ́ ẹ̀ kẹ́ máa parọ́, ó máa bí mi nú ni. Mo yìí ń bọ̀ lórí ìtàn Ọ̀yọ́, ìtàn Ọ̀yọ́. Mi ní dárúkọ ẹni, màá máa pàtàn yẹn lọ. Mo yìí ń bọ̀. N tí àáfàá kan tó lóun fẹ́ tó, àáfàá kan tẹ́ pé ìmáàmù Ọ̀yọ́, àáfàá kan ni o, ìmáàmù Ọ̀yọ́ ló mú lọ sọ́dọ̀ Aláàfin. Mo yìí ń bọ̀ lórí ìtàn yẹn, n tó ṣẹlẹ̀ láàrin bó ṣe dàárín òun àtà ìmáàmù Ọ̀yọ́ àtàláàfin Ọ̀yọ́, bóyá dàrú. Mo ń bọ̀ tó fi lọ di tó fi mú lọ kókó lọ jẹ ájì kínní abẹ ájì bọ́ọ̀dù kínní kan, ṣíàmán àbá ṣíàmán alága ájì tó fi lọ di. Mo máa sọ gbogbo tó yẹn, gbogbo àbòsí tó ṣe pátá ni máa kóta. Mi kò ní dárúkọ ẹ̀ ní èmi kún pàtàn lọ́n tèmi ni. Ṣèbí ìwọ mọ bó ṣe máa lọ wú wàhálà lẹ̀. Mo ń ṣe program lọ́wọ́ tí báyìí tó máa pẹ́ padà. Mo ń ṣe program lọ́wọ́. Ẹ èmi náà máa pàtàn, mò ń bọ̀, mò ń bọ̀ apàtàn. Ẹ ewo làbò sí wọn á pariwo ha gbogbo ẹ̀yin èèyàn, ẹ kíní kan tá ló ń tọ̀nà. Àwọn èèyàn ó dùn mí, èèyàn kan sẹ́ni mẹ́sẹ̀sì mẹ́sẹ̀ pé ẹ kì í jẹ́ káwọn pò wọlé máa ti tó bá tẹ̀lé fẹ́ pò wọlé fi mí lẹ́nu jẹ́ kọ́kọ́ pọ̀ tinú mi lẹ̀. Ṣe rí báwọn pípọ̀ yìí ṣe ń ṣe, wọn ò níbẹ̀rù Ọlọ́run kankan ara. Ó wá lọ ń pe gbogbo àwọn èèyàn, gbogbo ẹ̀yin èèyàn, ẹlòmíì òun ló wá ń gba petition lọ́wọ́ wọn, ló bá wọn gbé lọ sí station. Ẹ wo bàbá yìí, ó dẹ̀ ń wá peace, o ò lè dájà ìjà àbí ẹ̀mí ẹ̀ ò gbé láti jà, ó wá lọ, ó wá ń wẹ́ ẹlòmíì láti fi jà. Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Olóríire àgbàlagbà kan ń ṣe bó ṣe ń ṣe yìí. Àgbà àgbà tó bá jó lóríire kan kì í ṣe bó ṣe ń ṣe yìí. Ẹ ó èmi tó dẹ̀ ń bìlífù pé ó fẹ́ gbé ṣubú yìí, tọ́lọ́hun ò bá gbé mi ṣubú, ò lè rí mi gbé ṣubú. Ó kàn máa ṣẹ̀sín àgbáyé ni. Ẹ tọ́lọ́hun bá gbé mi ṣubú, ó kàn Ọlọ́run kan tiẹ̀ lè lù ẹ́ sábà bí orí ibú kí n fi ṣubú ni. Ìwọ kọ́ ló gbé mi ṣubú, tí bá ṣubú Ọlọ́run ló gbé mi ṣubú. Ṣó gbọ́? Ọlọ́run tí bá ṣubú bí mo ṣe wà, Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé mi ṣubú lọ́wọ́ ara ẹ̀. Kò ń ṣe wọ̀wọ́ kàn sórí ibú látara mi nìkan ni. Ó mọ̀ gbogbo eré tó ń sá yẹn, gbogbo eré tó ń sá yẹn, òun sá eré kó bá lè sórí burúkú látara mi ni. Ìwọ kọ́ ló fẹ́ gbé mi ṣubú, tí ń bá ṣubú Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fẹ́ gbé mi ṣubú. Rọ́bì látẹ̀jẹ̀ á ní fitna tán lè kọ́ mi zọ̀lìmí wàná jì ní ibi rámọ̀tíkà Minal qawmi zalimin, minal qawmi mushrikin, minal qawmi jahilin. Ọlọ́njọ́ bí jahilin bí jahilin wàhálà tiẹ̀ díẹ̀ kò kémi. Ọlọ́run o, má jẹ́ ká pa àwọn olórí burúkú ìkànnì. Mo fagbára wọ Ọlọ́run, mo fi bẹ́ẹ̀. O lè sá gbogbo eré. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ń sọ fún Abdullahi ibn Aṣẹ, Abdullahi ibn Abbas ní àbá Abdullahi ibn Mas'ud. Ànábì wọn mọ̀ sọ fún pé tí gbogbo ayé yìí bá pawọ́ pọ̀, tó bá náà fẹ́ gbé ẹ ṣubú wọn, tó bá náà fẹ́ ṣoore fún ẹ, wọn lè ṣe àfi tọ́lọ́run bá ti kọ fún ẹ. Tó bá lẹ̀ tó pawọ́ pọ̀ pa wọn fẹ́ ṣe dáadáa fún ẹ, wọn lè ṣe dáadáa fún ẹ àfi dáadáa tọ́lọ́run bá ti kọ lé ẹ lórí. Tó bá tẹ bá try, tẹ make effort, tí gbogbo yín dípọ̀, tí ẹ dìmú pọ̀ láti fẹ́ gbé mi ṣubú, tọ́lọ́run ò bá gbé mi ṣubú, ẹ tó bẹ́ẹ̀. Tí bá wá ṣubú, Ọlọ́run ló gbé mi ṣubú, ẹ̀yin kò sórí ibú látara mi ni. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń kun lọ́wọ́ láti jẹ́ kó ṣeé ṣe, ẹjọ́ máa ṣàgbákò ẹ̀ níwájú Ọlọ́run ni. Torí pé àdàbí tó bá jẹ́ pé àbòsí ni mo ṣe fún Islam nìkan ni gbogbo yín lẹ́ máa jèrè tọmọtọmọ. Gbogbo eré tẹ̀sà, gbogbo eré tẹ̀sà, àdàbí tó bá jẹ́ pé àbòsí ni mo ṣe fún Islam nìkan lẹ́ máa jèrè tọmọtọmọ. Gbogbo ń tẹ́ máa jẹ́ tó máa bọ́ ọmọ yín, ẹ tètè máa ẹ̀yẹ ẹ pìpì ẹ̀ o. Ìwọ tó ń fọwọ́ sí, tó ń bá wọn já sí bí aburú, tètè má mọ o. Ó máa jẹ ọmọ ajẹ́ ń bẹ̀, kọ̀nfàmù ni o. Èmi ò ní ṣépè fún ẹ lásán, abá ẹ abọ́ ọmọ ẹ. Má wàá ní ẹ wá dúró èpò tó ń ṣe fún wa, ṣáàbòsí ni wọ́n ń ṣe. Má sọ pé mi ò ń ṣépè fún ẹ o. Ìwọ tó bá ti ṣàbòsí lè pè máa bá o. Tó bá mọ̀ pé ó ń ṣàbòsí ni kò jáwọ́ ń bí àbòsí. Tó o bá ti ṣàbòsí, èpè yẹn ò ní mú ẹ. Tó bá dẹ́ ẹ lójú pórí òdodo ló ń jàlè, tó dá ẹ lójú pórí òdodo ló ń jàlè, lèpè yẹn ò ní mú ẹ o. Sọtí gbọ́, ó la etí ẹ. Tó bá dá ẹ lójú pé n tó ń jàlè lórí o, orí òdodo ni, èpè yẹn ò ní mú ẹ o. Ṣùgbọ́n tó bá pẹ́ kò ń ṣe orí òdodo ló ń jàlè, á mú ẹ, á mọ́ mú ẹ. Èpè tí mò ń ṣe confam ni o. Ìyọ́nú Ọlọ́run ò ní bá ẹni tó bá ń ṣàbòsí láàrin gbogbo wa bí isni láì. Tó bá yẹ pé mi mò ń ṣàbòsí, kọ́lọ́ má yọ́nú sí mi mọ́ tí màá fi jáde láyé. Ṣùgbọ́n tó bá yẹ pé mi ò ṣàbòsí, ẹ ní jèrè tọmọtọmọ.